Dẹ̀ jẹ́ mọ́tò nìkan lọ fi lọ́ fowó lè kó bá tún da. Wọ́n tún fowó lé, wọ́n tún owó ẹrù náà. Ó yẹ kí ti lọ́ọ̀sìn, ó yẹ kí ti lọ́ọ̀sìn wọ́n gbé, wọ́n gba owó ẹrù 3,000 lórí owó.
Irú ẹrù wo lẹ ní?
Lórí ẹrù tí mo ní òjò nǹkan méjì tí mo fọ tó wà níbí.
Báàgì méjèèjì.
Báàgì.
₦2,000 ni mo wọ̀ lọ sí Ìjẹ̀bú Òde níjẹta. Yes, new garage, yes.
Láti ilẹ̀ wa 2,000 láti Wọ́n gbé bí 2,000 láti ilẹ̀ wa 2,000.
2,000 wọ́n gbé bíbá yìí.
Àbóṣá lọ́ọ̀yà lọ́dún bó ṣe fẹ́ bó ṣe fẹ́
Torí pé bóyá mọ́tò pọ̀ ńlẹ̀.
Ọ̀yá, ẹ̀yin Israẹli bá ń gbé àwọn fọ́nrán sí iná kọ́kọ́ bá ń ta àwọn fọ́nrán sí i. Nígbà tá a dé támínà láàárọ̀ yìí, ń tá a bá ń bẹ̀ ẹ́ rí i pé àwọn rìpọ́ọ̀tì tẹ́ gbọ́ yìí bíi támínà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọjọ́ New Garage, ìyẹn car park tí ń bẹ ní New Garage, àti támínà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ tí ń bẹ ní ẹ̀yìn àti ipò kọrẹ̀ náà ní Wòròdù nìbàdàn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ẹ̀yìn ibẹ̀ ládé tá a ti lọ rèé ṣèwádìí. Ibi tá a ti wá ń ṣèwádìí lọ, nǹkan kan tún wà tó tún wáyé ń bẹ̀, pàápàá jùlọ ní támínà Wòròdù. Ẹ dákun, ẹ rán mi létí, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ní wákàtí, ìgbà wo ni wọ́n ṣí támínà ọ̀nà tó ti pósù 6 ni?
₦10,200 bí sọ́fà.
Rárá o.
Ṣebí kà tí wọ́n nǹkan tí ká sọ fún wa nìyẹn. Ọlọ́run ló ká lọ́pọ̀lọ́. Nǹkan tí ká sọ fún wa nìyẹn.
Ní fọ́dún náà láàárọ̀, ẹni tó wà ọkọ̀ ń bí láàárọ̀ ní ẹni tó wà ọkọ̀ láàrin 6, 6, 7, ₦2,000.
Lónìí.
Yes. Ìgbà tí òun kọ́kọ́ ń lẹ̀ mọ́ lásán máa ń pe ọkọ̀ káàkiri. Ẹni tó nítorí òun sùn lọ́wọ́ òṣìṣẹ́ tán tó bá dé tó bá nù fẹ́ gbé.
Èló lẹ́ ń gbé sí? Bọ́ọ̀lù ti kúrọ́ ni. À ń sọ̀rọ̀ ilé ẹ̀dá kó sòdì.
Ẹ sọ̀rọ̀ sókè.
Eight, eight, eight. Èló lẹ́ ń gbé tẹ́lẹ̀? Àgbẹ̀ ní 7,500 tẹ́lẹ̀.
O ti parọ́, o ti parọ́, o ti parọ́. Ọmọ parọ́ fún chairman ni.
Kátó kúrò bẹ́ẹ̀ là ń gbé ní 6,500. Nígbà tí owó támínà
bẹ́ẹ̀ náà wáyé lẹ́kọ̀ọ́. Àwọn tó wáá jẹ́ alága wọn náà wá bọ́ ta pé èyí ṣe tá a máa fàyè nira wa lára. Ṣùgbọ́n àwọn mọ́tò yìí sọ nǹkan kan nínú iṣẹ́ ìwádìí wa. Wọ́n nígbà tí wọ́n ti kó àwọn dénú támínà pé ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn títí ń san extra charges, owó míì lórí ọ̀rọ̀ támínà òṣè támínà dé. Mo lérò pé alága onímọ́tò àwọn náà ó láǹfààní àti ṣàgbéyẹ̀wò àárín wọn, torí àyúnlọ àyúnbà bá lọ àbábọ̀ rẹ̀ náà, orí àwa tá a jẹ́ aráàlú náà ni ó padà sí. Èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó, ẹ̀yìn ẹja wòyún náà, ọ̀yá bá ń gbé tìpínlẹ̀ Èkó sí i nígbà táwọn náà ń gbé Òṣòdì àbí kí ló kọ bus stop ohun tó ń gbé ní ohun tó yẹ kó gbé ní 300, wọ́n sì ń gbé ní 800, tí ò ti wá pọ̀ jù. Àwọn tó ga àwọn lọ́wọ́ abọ́ ta pé ah.
200 ní kẹsàn-án, 200 naira. 200 naira. 200 naira. Ṣé kó wọ́n ní?
Ẹ wọlé sí ẹ ẹ.
Ẹ tó bẹ́ẹ̀. Tó ó yẹ wọlé. Ọmọdé kan tó kó bá pé ó bá pé 200 ní Mushin. 200.
Tí ó bá ti já ilẹ̀ sí tó yẹ kó já ilẹ̀ sí ẹ pè.
Mushin 200 ó yẹ wọlé 200. Mushin 200.
Ẹ wọlé, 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 wọlé.
Màá gbẹ́ lójú o. Màá gbẹ́ lójú o. Mo sì 200 ní kò sálẹ̀, mo sì 200. Mo sì 200. 200. Àwọn ọmọ yẹn ń gbé sálẹ̀ náà.
Gbé fídíò Alhaji Tọ́mì wá.
Ẹ sọ sókè.
Eight, eight, eight. Èló lẹ́ ń gbé tẹ́lẹ̀? Àgbẹ̀ ní 7,500 tẹ́lẹ̀.
O ti parọ́, o ti parọ́, o ti parọ́, o ti parọ́.
Ọmọ parọ́ fún chairman. Ẹ lọ sọ fún wa bẹ. Kátó kúrò mbẹ́ yẹn sà, là ń gbé ní 6,500. Nígbà tí owó támínà gbèsè, ìlówó ẹ̀yìn gbèsè. Ìlówó ẹ̀yìn gbèsè.
Èló lówó támínà tó gbọ́dọ̀ fún un?
Ẹ lórí ọkọ̀ kọ̀ọ̀kan, lórí èrò, ₦200.
₦200.
Wọ́n wá kà 600 lórí ìbọn àgbẹ̀.
Ṣé bí 200 lẹ? Èló? Ẹ sọ sókè.
Eight, eight, eight.
Èló lẹ́ ń gbé tẹ́lẹ̀?
Àgbẹ̀ ní 7,500 tẹ́lẹ̀.
O ti parọ́, o ti parọ́, o ti parọ́, o ti parọ́.
Ọmọ parọ́ fún chairman. Kátó kúrò mbẹ́ yẹn sà, là ń gbé ní 6,500. Nígbà tí owó támínà gbèsè, ìlówó ẹ̀yìn gbèsè. Ìlówó ẹ̀yìn gbèsè.
Èló lówó támínà tó gbọ́dọ̀ fún un?
Ẹ lórí ọkọ̀ kọ̀ọ̀kan, lórí èrò, ₦200.
₦200.
Wọ́n wá kà 600 lórí ìbọn àgbẹ̀.
Ṣé bí 200 lẹ lérò? 600 lẹ́dẹ̀ ń gbé tẹ́lẹ̀. Èló lẹ́ ń gbé sí? Bóòlù sì
Irọ́ ni.
À ń sọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀dá kó sójú.
Ẹ sọ sókè.
Eight, eight, eight.
Èló lẹ́ ń gbé tẹ́lẹ̀?
Àgbẹ̀ ní 7,500 tẹ́lẹ̀.
O ti parọ́, o ti parọ́, o ti parọ́, o ti parọ́.
Ọmọ parọ́ fún chairman. Kátó kúrò mbẹ́ yẹn sà, là ń gbé ní 6,500. Nígbà tí owó tá.
Bí sọ́fà.
Rárá o. Ṣebí ká tí wọ́n nǹkan tí ká sọ fún wa nìyẹn. Ọlọ́run ló ní ká lọ́pọ̀lọ́. Nǹkan tí ká sọ fún wa nìyẹn.
Náà láàárọ̀, ẹni tó wà ọkọ̀ ń bí láàárọ̀ ní ẹni tó wà ọkọ̀ láàárín 6, 7, 2,000 naira.
Lónìí.
Yes. Ìgbà tí òun kọ́kọ́ ń lẹ̀ mọ́ láti máa ń pe ọkọ̀ káàkiri ẹni tó
Alhaji Tọ́mì wá.
Ẹ sọ sókè.
Eight, eight, eight.
Èló lẹ́ ń gbé tẹ́lẹ̀?
Àgbẹ̀ ní 7,500 tẹ́lẹ̀.
O ti parọ́, o ti parọ́, o ti parọ́, o ti parọ́.
Ọmọ parọ́ fún chairman. Kátó kúrò mbẹ́ yẹn sà, là ń gbé ní 6,500. Nígbà tí owó támínà gbèsè, ìlówó ẹ̀yìn gbèsè. Ìlówó ẹ̀yìn gbèsè.
Èló lówó támínà tó gbọ́dọ̀ fún un?
Ẹ lórí ọkọ̀ kọ̀ọ̀kan, lórí èrò, ₦200.
₦200.
Wọ́n wá kà 600 lórí ìbọn àgbẹ̀.
Ṣé bí 200 lẹ? Èló?
Ẹ sọ sókè.
Eight, eight, eight.
Èló lẹ́ ń gbé tẹ́lẹ̀?
Àgbẹ̀ ní 7,500 tẹ́lẹ̀.
O ti parọ́, o ti parọ́, o ti parọ́, o ti parọ́.
Ọmọ parọ́ fún chairman. Kátó kúrò mbẹ́ yẹn sà, là ń gbé ní 6,500. Nígbà tí owó támínà gbèsè, ìlówó ẹ̀yìn gbèsè. Ìlówó ẹ̀yìn gbèsè.
Èló lówó támínà tó gbọ́dọ̀ fún un?
Ẹ lórí ọkọ̀ kọ̀ọ̀kan, lórí èrò, 200 naira.
₦200.
Wọ́n wá kà three six lórí ìbọn.
Ṣebí 200 lẹ lérò, 600 lẹ́dẹ̀ ń gbé tẹ́lẹ̀, èló lẹ́ ń gbé sí? Bọ́ọ̀lù sì
Irọ́ ni.
À ń sọ̀rọ̀ ilé ẹ̀dá kóso ní.
Èló lẹ́ máa wọ̀?
Ilé ẹ̀dá mélòó náà ìlú
A sì máa ń wọ̀ tẹ́lẹ̀ kan tó dé.
Ẹ sọ sókè.
Eight eight eight.
Èló lẹ́ ń gbé tẹ́lẹ̀? Tó di àsìkò ọdún.
Àgbé ní 7,500 tẹ́lẹ̀.
O ti parọ́, o ti parọ́, o ti parọ́. Ọmọ parọ́ fún mi.